QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polo ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ò lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.
Ọba Solomon ti gbé ọ̀rọ̀ ńlá jáde o. Ọba Solomoni tí gbogbo èèyàn mọ̀ ní Ọba Solomon, àwọn kan máa pè é ní ọba àgbáyé. Ọba Solomon ó mà ti gbé ọ̀rọ̀ ńlá jáde lórí ọ̀rọ̀ ikú Mohbad. Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ṣàlàáfíà lẹ́wà, gbogbo lé ńkọ́? Ẹ kú lé lọ́tún, ẹ kú lé lọ́sì. A kì í ní gbogbo ibikíbi tẹ́ bá ti láǹfààní àti máa gbọ́. Ọba Solomon, ọba àgbáyé, ìránṣẹ́ Ọlọ́run káàkiri káàkiri, bó ṣe ń ṣe ìránṣẹ́ Ọlọ́run lójú ayé, ó tún jẹ́ ìránṣẹ́ Ọlọ́run torí íńtánẹ́ẹ̀tì lóríṣiríṣi ọ̀nà. Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ ọba Solomoni lórí íńtánẹ́ẹ̀tì, tàbí kí n sọ pé ọ̀rọ̀ ọba Solomon láàrin àwọn pásítọ̀ ẹgbẹ́ yòókù, ó dàbí ọ̀rọ̀ Portable olórin láàrin àwọn oní hip hop ni o. Ẹ kú lé, ẹ kú àmójúbà. Àtúgbé tuntun dé, àtúgbé ọ̀rọ̀ kọ̀ǹgbẹ̀ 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 àtúgbèdé o lórí ọ̀rọ̀ ikú Mohbad. Ǹjẹ́ ẹ mọ̀ pé ọba Solomon náà sọ̀rọ̀, ó sì tú àṣírí kan? Ó wá sọ débi wípé àṣírí tó máa fi sí yín lọ́wọ́ yìí, ọwọ́ àlàáfíà ní kẹ́ ẹ fi sí, ẹ má fi jẹun. Ọba Solomoni tẹnubọ̀rọ̀, ó sọ kókó ọ̀rọ̀ kan lórí ọ̀rọ̀ ikú Mohbad. Ó dẹ̀ sọ nǹkan pàtó gan eléyìí tó máa padà ṣẹlẹ̀. Ẹ má gbàgbé pé gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa, à ń kéde fún yín pé iléeṣẹ́ QH Radio tá a wà yìí, rédíò gangan ni. Yàtọ̀ fún àwọn àsìkò tẹ́ fi ń wo fídíò wa lórí YouTube, ẹ tún lè láǹfààní àti gbọ́ music lórí rédíò app wa gangan. Báwo lẹ ṣe máa máa gbọ́ rédíò QH? Báwo lẹ ṣe fẹ́ máa gbọ́ QH Radio yàtọ̀ fún lórí YouTube, yàtọ̀ fún lórí Facebook? Ẹ̀yin ẹ lọ sórí Play Store yín, fẹ̀yìn tẹ̀ lọ Android phone, ẹ download QH Radio. Tẹ́ bá ti download ẹ̀tọ́ tó ti wà lórí fóònù yín, anytime kẹ́kàn ra click ẹ̀, ẹ máa gbọ́ orin Yorùbá 24/7. Àbẹ́yìn tó bá jẹ́ pé iPhone lẹ bá ń lò, ẹ lọ sórí Apple Store, kẹ́ ẹ lọ download QH Radio. Tẹ́ bá ti download app yẹn tó ti wà lórí fóònù yín, anytime tẹ́ bá fẹ́ gbọ́ orin Yorùbá, ẹ kàn ra click ẹ̀. Ẹ ṣé gan ni tí ẹ̀ ń gbọ́ wa. Bákan náà, kẹ́ ẹ má gbàgbé o wípé à ń sọ̀rọ̀ fún yín nípa QH House of Comedy, ìyẹn comedy skit, òun la fẹ́ máa fún yín lórí péèjì yẹn. Ẹ bá wa lọ sórí Facebook náà, ẹ lọ bá wa follow péèjì yẹn, QH House of Comedy. Àwọn skit la fẹ́ máa yà fún yín bẹ̀ yẹn. Gbogbo àwọn tó dẹ̀ máa máa dẹ́rìn pa yín, gbogbo wọn ti wà nílẹ̀ ṣẹpẹ́ tó. Ẹ wá jábà lọ lórí ètò. Ọ̀rọ̀ ikú Mohbad ó ti kúrò ní nǹkan tẹ́ pé ẹnìkan lè sọ pé bóyá òun ò gbọ́ ń pa ẹ̀ ọ̀dọ́ o. A sì lè rí àwọn èèyàn tí wọ́n máa sọ pé àwọn ò tí ì gbọ́ ń pa ẹ̀ o. Kò ń ṣe pé bá a ṣe ló ti wá gbajúmọ̀ tó yẹn náà, kì í ṣe gbogbo èèyàn la lè sọ pé wọ́n ti wá gbọ́ ń pa ẹ̀. A máa rí àwọn èèyàn kan tó jẹ́ pé àwọn lè má tí ì gbọ́ pé ọmọ kan bẹ tí ń jẹ́ Mohbad tó kú, àwọn lè má tí ì gbọ́ ń pa ẹ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ èèyàn la mọ̀ pé wọ́n máa ti gbọ́ torí pọ̀rọ̀ yẹn ti go viral gan lórí social media. Ṣùgbọ́n fáfàní ìwọ̀nba àwọn èèyàn péréte, tàbí kí n sọ pé fún ìwọ̀nba àwọn èèyàn díẹ̀ tó bá jẹ́ pé wọ́n lè má tí ì gbọ́ ń pa ẹ̀, ẹ jẹ́ kí n sọ díẹ̀ fún yín nípa ọ̀rọ̀ Mohbad. Mohbad tá à ń sọ yìí, ó jẹ́ gbajúgbajà olórin hip hop. Olórin hip hop tó dẹ̀ jẹ́ yẹn, a lè pè ní ara àwọn ìràwọ̀ tó jẹ́ pé ó ti blow.
Ṣùgbọ́n ó sì tún ń gbèrò láti blow ju bó ṣe blow yẹn náà lọ ni. Ó wà ní under iléeṣẹ́ record label Naira Marley. Wọ́n dẹ̀ ń pe iléeṣẹ́ yẹn ní Marlians Record. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin kéékèèké kéréje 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 òun ni Naira Marley máa ń sign sí abẹ́ iléeṣẹ́ yẹn. Mò ń sọ eléyìí fún ìwọ̀nba àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ṣẹ̀ ń gbọ́ wa fún ìgbà àkọ́kọ́, tó jẹ́ pé wọ́n ti gbọ́ wa tẹ́lẹ̀ lórí nǹkan tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Mohbad ni mo fi ń ṣàlàyé yìí. Now, ìjà wa ṣẹlẹ̀ láàrin Naira Marley àti Mohbad. Ó fa nǹkan tí Mohbad tó fi kúrò ní iléeṣẹ́ Naira Marley. Ṣùgbọ́n látìgbà tó ti kúrò, òun làwọn ọ̀rọ̀ míì tó ti ń gorí ọ̀rọ̀, níbi tí Mohbad tó ti ń tẹnu mọ́ pé Naira Marley fẹ́ pa òun àtàwọn Marlians guys tí wọ́n jọ ń rìn. Kódà gan, ó sọ débi wípé tí nǹkan kan bá ṣe òun o, ó láwọn èèyàn, ó ní Naira Marley àtàwọn Marlians tí wọ́n ń tẹ̀lé àwọn nìkan hold responsible. Ọ̀rọ̀ yẹn lọ bẹ́ẹ̀, ọ̀rọ̀ pọ̀ ń bẹ gan. Kókó ọ̀rọ̀ tá a wá ń gbé yẹ̀wò ni pé ta ló pa Mohbad? Ìyẹn là ń gbé yẹ̀wò. Mò ń rán yín létí torí àti wọ́n ṣẹ̀ ń gbọ́ wa fún ìgbà àkọ́kọ́. Ta ló pa Mohbad? Ìyẹn ni ìbéèrè tí gbogbo ayé wa ń béèrè báyìí. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé tí wọ́n bá ti ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ àwọn èèyàn, ọ̀nà méjì ló máa pín sí. Àwọn kan wọ́n á mú A, àwọn kan máa tẹ̀lé B. Ẹ wo báwọn kan bá ṣe tẹ̀lé B, táwọn kan bá tẹ̀lé A. Àwọn kan ní Naira Marley, wọ́n ní ọwọ́ rẹ̀ ò mọ́ lórí ikú Mohbad. Wọ́n ní Naira Marley òun ló pa á. Wọ́n nítorí pé Naira Marley jẹ́ nítorí pé ó lẹ́mìí ìkà gan. Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ èèyàn dẹ̀ sọ pé ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Wọ́n ní Naira Marley kò mọ nǹkan kan nípa ikú Mohbad. Ó jẹ́ bí ọ̀nà mẹ́ta tọ́rọ̀ pín sí. Àwọn kan ní Naira Marley wọ́n mọ̀ nípa ẹ̀, àwọn kan ní Naira Marley ò lè pa á. Ọ̀rọ̀ tó wá sì kẹta ń bẹ̀ gẹ́gẹ́ lọ̀rọ̀ tí Naira Marley fúnra ara ẹ̀ wá sọ jáde, níbi tí Naira Marley ti wá sọ pé ẹ̀yin èèyàn, tá a bá ń jà bíi ká kú kọ́ o. Naira Marley sọ débi wípé nínú ẹbí gangan, àìmọye ẹbí ni wọ́n máa ń bára wọn jà. Ó ní tẹ́bí bá ń bára wọn jà, ìyẹn ò sọ pé kẹ́bí ó sọ pé kán kùnà àbí kẹ́bí wá máa gbèrò ikú síra wọn. Èèyàn lè jà kí ìjà ó wá, tí ìjà bá dẹ̀ ti wá, ó ló di dandan káwọn parí ẹ̀. Onírú yẹn gangan òun làwọn fi ọ̀rọ̀ yẹn ṣe. Oríṣiríṣi àwọn èèyàn ló ti wá wòye, oríṣiríṣi àwọn èèyàn ló ti sọ̀rọ̀, oríṣiríṣi àwọn èèyàn ló ti sọ àwọn kókó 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 ọ̀rọ̀ lóríṣiríṣi nípa ọ̀rọ̀ ikú Mohbad yìí. Nínú ọ̀rọ̀ amòfin kan, Barrister Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì, kódà gan lórí Facebook Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì, tẹ́ ẹ bá wò ó, ẹ rí wípé fọ́tò Mohbad òun gangan ni Barrister Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì ló fi ṣe picture profile ẹ̀ lórí Facebook ẹ̀. Kí ni nǹkan tí Barrister ń sọ? Kí ni nǹkan tí Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì ń tẹnumọ́ ni wípé ọ̀rọ̀ Mohbad, ọ̀rọ̀ ikú ẹ̀, kò ń ṣe nǹkan tó yẹ kí àwọn ọlọ́pàá filẹ̀ láì ṣe proper and thorough investigation lórí ẹ̀. Ó ní lẹ́yìn ìgbà tó ọlọ́pàá bá dẹ̀ ti ṣèwádìí lórí ẹ̀, ó di dandan pé ẹnikẹ́ni tí wọ́n bá gbámú kó fojú winá òfin, pé eléyìí máa lè jẹ́ nǹkan tó máa lè dẹ́kun, tó máa lè stop àwọn oníṣẹ́ ibi tí wọ́n fi ní ṣe bẹ́ẹ̀ mọ́. Níbi tí ọ̀rọ̀ ti Barrister Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì wá parí sí yẹn, ibẹ̀ wá ní ọ̀rọ̀ ti Ọba Solomoni tí wá bẹ̀rẹ̀. Ibi tí mò ń lọ nìyẹn. Ibi tí ọ̀rọ̀ ti Barrister Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì wá parí sí yẹn, ibẹ̀ ni ọ̀rọ̀ ti Ọba Solomon, ibẹ̀ ló ti wá bẹ̀rẹ̀. Ṣé ẹ rántí pé nǹkan tí Barrister Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì sọ òun ni pé tí àwọn ọlọ́pàá bá ti ṣiṣẹ́ takuntakun, tí wọ́n ṣe proper investigation, tí wọ́n gbá ẹni tó lọ́wọ́ nínú ikú Mohbad mú, ṣé ẹ mọ̀ pé ọlọ́pàá ò lè gbá yẹn mú kọ́lọ́pàá ò sì pa? Kò ṣeé ṣe. Lẹ́yìn ìgbà tí ọlọ́pàá bá gbá irúfẹ́ èèyàn bẹ́ẹ̀ mú, wọ́n á wá taari onítọ̀hún, wọ́n á gbà sí ilé ẹjọ́ ipe nǹkan tí adájọ́ bá sọ nípa onítọ̀hún òun ni wọ́n á tẹ̀lé. Tán bá sọ pé ẹni tó bá pààyàn, pípa ni wọ́n á pa. Ẹni tó bá pààyàn, wọ́n lè fi sẹ́wọ̀n. Ẹni tó bá ṣe nǹkan kan, ó depend lórí bí ẹ̀ṣẹ̀ yẹn bá ṣe pọ̀ tó. Ibi tí Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì wá parí ọ̀rọ̀ sí òun ni pé ọlọ́pàá ní láti taari ẹnikẹ́ni tó bá gbámú, wọ́n á taari ẹ̀ sí ilé ẹjọ́, ó máa fojú winá òfin. Ibẹ̀ wá ní ọ̀rọ̀ tọba Solomoni tí wá jáde, níbi tọba Solomoni tí wá sọ̀rọ̀ pé ẹ̀yin èèyàn, mo máa play ẹ̀ fún yín sí ṣókí ni, kò ń ṣe nǹkan tó gùn jù. Ọba Solomoni wá sọ̀rọ̀, ó ní gbogbo ẹ̀yin èèyàn tẹ́ wà lágbàáyé, gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń retí justice, gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń sọ pé ìdájọ́ òdodo ẹ fẹ́ kó wáyé lórí ọ̀rọ̀ ikú Mohbad, ó ní nǹkan kan bẹ tí yóò ṣẹlẹ̀ tẹ́ ẹ̀dẹ̀ gbọ́dọ̀ gbàgbé. Ó ní nǹkan kan bẹ tó jẹ́ pé ẹ lè fẹ́rú ẹ̀kú tó bá ṣẹlẹ̀. Ó ní ikú Mohbad, Ọba Solomoni ní ó máa tú àwọn àṣírí kan tó jẹ́ pé ẹ̀rù Ọlọ́run á bà yín. Ọba Solomoni sọ̀rọ̀, ó ní ikú Mohbad, ó ló máa tú àwọn àṣírí kan débi pé ẹ̀rù Ọlọ́run á bà ẹ̀yin gan fúnra yín. Mo máa play voice Ọba Solomoni sìn, ṣùgbọ́n mo rawọ́ ẹ̀bẹ̀, mo bẹ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, èyí tẹ́ ń gbọ́ wa, wípé kẹ́ ẹ jọ̀ọ́, àwọn iléeṣẹ́ kan ló ń ṣe onígbọ̀wọ́ ètò yìí. Wọ́n ní ká bá wọn sọ fún yín nǹkan táwọn ń ṣe. Ṣẹ́rí tá a bá rí ẹnikẹ́ni tó ń ṣàìsàn tàbí tí àrùn kan yọ lẹ́nu, ẹ má dára yín láàmú, ẹ lọ ra gbogbo àwọn egbòogi tó ń jáde láti iléeṣẹ́ OEA Herbs. Gbogbo àwọn product tó jẹ́ egbòogi tó ń jáde láti iléeṣẹ́ OEA Herbs, ẹ lọ máa rà. Ó ṣiṣẹ́ gan fẹ́nikẹ́ni tó bá ń ṣe àìsàn kan tàbí àrùn kan. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ gbọ́ ìpolówó wọn ní ìṣẹ́jú kan. Lẹ́yìn ìpolówó, màá wá play voice Ọba Solomon, màá wá play ẹ̀ fún yín. Ẹ ṣé gan ni, ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ òun náà nìyẹn. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó léṣe OEA Herbs, kẹ́yìn náà pé wọ́n pé ẹ gbọ́ wọn lórí ètò Quadri Hamzat, kẹ́ wá sọ irú àìsàn tàbí àrùn tó bá ń ṣe yín, kẹ́ sọ fún wọn. Nọ́mbà wọn rèé: +34 603840850, +34 603840850, +34 603840850. Ẹ ṣé gan ni, bó ṣe jẹ́ nìyẹn. Tó ẹ já lọ sórí voice Ọba Solomon. Ọba Solomon, kókó ọ̀rọ̀ tọ́ba Solomon sọ òun lélẹ́yìí. Kò ní dàbí pé bóyá ọ̀rọ̀ tí mo fẹnu sọ fún yín, bóyá Quadri Hamzat ló kàn tiẹ̀ frame nǹkan yẹn lórí. Ọba Solomon sọ̀rọ̀, òun lẹ́ máa gbọ́ yìí. Ó lẹ́yìn èèyàn, tí ìwádìí bá bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ ikú Mohbad, ẹ rí i pé ikú Mohbad ó máa tú àwọn àṣírí kan tó jẹ́ pé ẹ̀yin gan ẹ gbọ́ irú ẹ̀rí láyé. Ń bọ̀, ń bọ̀.
Nǹkan tí mo kàn máa sọ fún yín nípa ọ̀rọ̀ Mohbad, kẹ́ lọ dì í mú pé ọba àgbáyé sọ bẹ́ẹ̀. Ẹyọ kan ẹni kan ni mo kàn máa sọ ní wípé òkú Mohbad yìí, ó máa tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí, àwọn àṣírí tí ẹ ò fiyè sí rárá, tí ẹ ò mọ̀. Òkú Mohbad yìí ìṣe, nígbà tí mo fara balẹ̀ wo nǹkan tó ṣẹlẹ̀, tí mo béèrè lọ́wọ́ àwọn Holy Center, òkú Mohbad is a Jesus of youth. Òkú ẹ̀yẹn ó máa tú ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ nínú ìdè, ó dẹ̀ máa tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí. Mohbad kú fún àwọn ọ̀dọ́ tó pọ̀ tó wà nínú ìdè, tó wà nínú ìdè. Ẹ̀ òkú ẹ̀yẹn máa tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí, ó dẹ̀ máa tú àwọn èèyàn tó pọ̀ sílẹ̀ nínú ìdè. Kàkàkà lójú ogun le òrómì ẹ̀yẹ sodò òkè onílé kéréwú àjà.
Mo lérò pé ọ̀rọ̀ ẹnìkan òun lè yẹn máa sọ pé bóyá irọ́ lonítọ̀hún pa. Bó ṣe jẹ́ lẹ́gbọ́n yẹn o. Ọba Solomoni sọ̀rọ̀, ó ló dá òun lójú pé tóun bá fẹ́ sọ̀rọ̀ Mohbad, òun lè fi wé Jesus Christ fún àwọn ọ̀dọ́ tó jẹ́ pé wọ́n wà nínú ìdè níbì kan, táwọn òbí wọn ò mọ nǹkan tójú wọn rí, tọ́pọ̀lọpọ̀ èèyàn mọ nǹkan tójú wọn rí nígbèkùn. Ó ní ṣùgbọ́n òkú Mohbad tí wọ́n bá ṣe ìwádìí lórí ẹ̀, Òun ló máa tú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sílẹ̀. Tó ẹ̀yin èèyàn, eléyìí tá a rí gbámú ta tó ní ká mú wá fún yín nìyẹn o. Inú mi dùn pé ẹ̀yin èèyàn tẹ́jú lólùfẹ́ wa, ẹ cooperate pẹ̀lú wa, ẹ dẹ̀ ń fi ìfẹ́ gbà wá bá a ṣe mọ̀. Ẹ wá má gbàgbé pé ẹ̀yin tẹ́ bá jẹ́ Muslim, tẹ́ jẹ́ fans wa, ẹ má lọ kó sínú ọ̀wọ́n gógó hajj lọ́dún tó ń bọ̀. Ìjọba ti kéde pé hajj ọdún tó ń bọ̀ máa wọ́n gan. Ìdí nìyẹn tá a fi ń sọ fún yín pé ẹ tètè pè wọ́n léṣe Kiblatain fún ẹnikẹ́ni tó bá fẹ́ lọ sí hajj lọ́dún tó ń bọ̀, àbẹ́ni tó bá jẹ́ pé ó fẹ́ rán yẹn lọ sí hajj lọ́dún tó ń bọ̀. Ẹ pè wọ́n léṣe Kiblatain, ẹ tètè forúkọ onítọ̀hún sílẹ̀. Dandan kọ́ ni kẹ́ ẹ sanwó fún wọn sí, ẹ̀yẹ kan sọ orúkọ ẹni tó ń lọ fún wọn kán bá yín fi sílẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ni pé ẹnikẹ́ni tó bá fẹ́ lọ sí umura December tá a wà yìí, ẹ pè wọ́n, price ẹ ti jáde, kò dẹ̀ wọ́n, ẹ lè tètè máa sanwó sílẹ̀. Gbogbo ibikíbi tẹ́ bá ń gbé all over the world, wọ́n máa gbé yín dé Saudi Arabia. Bó ṣe máa ń kó àwọn èèyàn lọ nìyẹn. International Hajj company ni wọ́n. Tó bá fẹ́ lọ sí umura December tá a wà yìí, tètè pè wọ́n léṣe Kiblatain. Àbó fẹ́ lọ sí umura tinú àwẹ̀, àbí ìwọ tó fẹ́ lọ Mọ́kà lọ́dún tó ń bọ̀, anything tó bá ti jẹ mọ́ umura tàbí hajj, pè wọ́n léṣe Kiblatain. Ìpolówó wọn ni màá play fún yín kàn ìbá ṣe ń kúrò lórí ètò yìí. Ṣùgbọ́n kí n tó lọ, ẹ jẹ́ kí n fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel: +1 780 680 2184, +1 780 680 2184. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Bó ṣe jẹ́ òun nìyẹn. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa o. Quadri Hamzat òun náà ló kọ́ mi. Á tún pàdé lábala kejì ìròyìn wa. Ẹ ṣeun.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.